A kú déédé àsìkò yìí. Kókó inú ìwé ìròyìn la mú wá fún yín láti inú àwọn ìwé ìròyìn ilẹ̀ Nàìjíríà. Orúkọ tèmi ni Ọmágbémisọ́lá Ọmọlọ́gọ̀mádẹ àìjẹunẹdàn. 50 akẹ́kọ̀ọ́ láti iléèwé St Mary's Private Catholic Primary and Secondary Schools, Papiri, ìjọba ìbílẹ̀ Agwara, ìpínlẹ̀ Niger ni wọ́n ti jàjàbọ́ kúrò nínú ìgbèkùn àwọn ajínigbé gẹ́gẹ́ bí ẹgbẹ́ Kìrìsìtẹ́nì lórílẹ̀-èdè CAN ṣe jábọ̀. Àwọn akẹ́kọ̀ọ́ yìí gba òmìnira wọn láàárín ọjọ́ Ẹtì sí ọjọ́ Àbámẹ́ta bí wọ́n ti fi pẹ̀lẹ́kùtù darapọ̀ mọ́ àwọn mọ̀lẹ́bí wọn. Ìgbésẹ̀ yìí fìdí múlẹ̀ lẹ́yìn tí àwọn òṣìṣẹ́ iléèwé kàn sí àwọn òbí tí wọ́n ti mú ọmọ wọn sábẹ́. Alága CAN ẹ̀ka ìpínlẹ̀ Niger tí ó tún jẹ́ bíṣọ́ọ̀bù ìjọ Àgùdà Kontagora, Bulus Dauwa Yohanna ṣàlàyé wípé bí ó tilẹ̀ jẹ́ wípé ní ayọ̀ àti àlàáfíà ni àwọn ọmọ wọ̀nyí jàjàbọ́, wọn kò padà sí iléèwé. Èyí ló mú wọn tètè kàn sí àwọn mọ̀lẹ́bí wọn láti lè fìdí èyí múlẹ̀. Bákan náà ni wọ́n ṣe àfihàn orúkọ gbogbo àwọn 50 akẹ́kọ̀ọ́ tí ó jàjàbọ́ lákàtà àwọn ajínigbé. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Vanguard tó jáde lónìí. Ààrẹ Bọ́lá Tinubu ti kéde lánàá wípé gbogbo èrò ilé-ìjọsìn 38 tí wọ́n jí gbé ní ọjọ́ Ìṣẹ́gun láti ìjọ Àpọ́sítélì Òkè-Ìgàn, Eruku, ìpínlẹ̀ Kwara ni wọ́n ti gbà kalẹ̀. Ọjọ́ 19 oṣù kọkànlá ni àwọn agbébọn ya wọ ilé-ìjọsìn níbi ìsìn tí ń lọ lọ́wọ́ tí wọ́n sì jí àwọn wọ̀nyí gbé wọ inú igbó lọ. Nínú àtẹ̀jáde àná ni ààrẹ ti ní òun ti ń tọpinpin bí ètò ààbò ṣe ń lọ sí lórílẹ̀-èdè tí wọ́n sì ń jábọ̀ fún un lóòrèkóòrè lórí iṣẹ́ àgbàkalẹ̀ rescue operation. Ààrẹ dúpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ agbófinró fún iṣẹ́ wọn láti ọjọ́ díẹ̀ sẹ́yìn fún bí wọ́n ti rí gbogbo àwọn tí wọ́n jí gbé gbà kalẹ̀. Bákan náà ni ààrẹ fìdí ẹ̀ múlẹ̀ akẹ́kọ̀ọ́ 51 51 tí wọ́n gbà kalẹ̀ nínú àwọn 303 303 àti òṣìṣẹ́ iléèwé tí wọ́n jí gbé nínú ìkọlù ọ̀tọ̀ọ̀tọ̀ tí ó wáyé ní ìpínlẹ̀ Niger. Ààrẹ ní òun wọ́gi lé ìrìnàjò rẹ̀ lọ orílẹ̀-èdè South Africa fún ìpàdé àpérò G20 Summit kí ó bàa lè ráàyè ṣe àmójútó ìgbìyànjú ààbò lórílẹ̀-èdè. Ààrẹ wá sọ gbangba wípé òun kò ní rẹ̀wẹ̀sì, gbogbo ọmọ orílẹ̀-èdè ní gbogbo ìpínlẹ̀ ni ó lẹ́tọ̀ọ́ sí ààbò. Lábẹ́ ìṣàkóso rẹ̀, àwọn yóò dáàbò bo orílẹ̀-èdè àti ará ìlú. Ìkéde yìí lọ pẹ̀lú ìkéde ìṣíwájú gómìnà ìpínlẹ̀ Kwara Abdulrahman AbdulRazaq tí ó jábọ̀ ní ọjọ́ Àìkú wípé gbogbo àwọn tí wọ́n jí gbé ni wọ́n ti gbà kalẹ̀ lẹ́yìn ìgbìyànjú iléeṣẹ́ ológun, ọlọ́pàá àti agbófinró yòókù. Agbẹnusọ gómìnà Rafiu Ajakaye ṣàlàyé wípé àṣeyọrí yìí mú kí ó ṣeé ṣe látàrí àṣẹ tí ààrẹ pa bí gómìnà ti dúpẹ́ lọ́wọ́ ọ́fíìsì olùbádámọ̀ràn lórí ààbò NSA, SSS, NIA, iléeṣẹ́ ológun àti ọlọ́pàá lórí ohun tí wọ́n ṣe àpèjúwe rẹ̀ ní iṣẹ́ àṣekára fún ọ̀pọ̀lọpọ̀ ọjọ́ láti ọ̀dọ̀ àwọn ẹ̀ṣọ́ aláàbò títí kan àkànṣe ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá àti àlékún ikọ̀. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Premium Times tó jáde lónìí. Ààrẹ Bọ́lá Tinubu ti pàṣẹ kí wọ́n yọ gbogbo àwọn òṣìṣẹ́ ọlọ́pàá tí wọ́n pín láti máa ṣaláàbò fún àwọn ènìyàn pàtàkì jù lọ (Very Important Personality (VIPs) lórílẹ̀-èdè. Nínú àtẹ̀jáde tí agbẹnusọ ààrẹ Báyọ̀ Ọ̀nànúgà buọwọ́ lù ní ààrẹ ti ní láti ìsinyìí lọ, àwọn aláṣẹ ọlọ́pàá yóò dá gbogbo àwọn òṣìṣẹ́ ọlọ́pàá padà sẹ́nu ojúlówó iṣẹ́ tí wọ́n gbà wọ́n fún. Àṣẹ yìí wáyé níbi ìpàdé tí ààrẹ ní pẹ̀lú adarí iléeṣẹ́ ológun, ọlọ́pàá àti àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS ní ìlú Àbújá. Gẹ́gẹ́ bí àṣẹ ààrẹ, VIP tí ó bá nílò ààbò yóò béèrè fún un láti ọ̀dọ̀ àjọ ààbò ara ẹni láàbò ìlú NSCDC tí wọ́n dìhámọ́ra ogun. Ààrẹ ní àwọn apá ibì kan pàápàá jùlọ ní ìgbèríko kò ní ọlọ́pàá tó tó dáàbò bo ìlú, èyí mú kí ó ṣòro àti dáàbò bo orílẹ̀-èdè. Àtẹ̀jáde ọ̀hún ṣàlàyé wípé látàrí ìṣòro Ààbò tó ń dojúkọ orílẹ̀-èdè. Tinubu mú lọ́kùn-ún-kúndùn àti ṣe àlékún iṣẹ́ ọlọ́pàá ní gbogbo ìlú àti agbègbè. Fẹ̀ẹ̀kàntẹ́lẹ̀, ààrẹ ti bu ọwọ́ lu ìgbàsíṣẹ́ ọlọ́pàá 30,000 30,000 láti fi kún àwọn tilẹ̀. Bákan náà ni ìjọba àpapọ̀ ń fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú ìpínlẹ̀ láti ṣe àlékún ìdánilẹ́kọ̀ọ́ fún àwọn ọlọ́pàá jákèjádò orílẹ̀-èdè. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn wà nínú ìwé ìròyìn Daily Post tó jáde lónìí. Ìjọba ìpínlẹ̀ Cross River ti wọ́gi lé ààyè tí wọ́n fi gba ẹgbẹ́ darandaran Miyetti Allah láti fi ẹran jẹko láti ìpínlẹ̀ Ebonyi títí dé Cross River tó fi dé Cameroon. Àfihàn yìí wáyé nínú àtẹ̀jáde tí Kọmíṣánná fún Ìdàgbàsókè Ẹran Ọ̀sìn, Ohun Ọ̀gbìn àti Ẹja Sínsìn, Honorable Emmanuel Anom buọwọ́ lù tí ó fi tó akọ̀ròyìn lọ́wọ́ lánàá ní ìlú Calabar. Gẹ́gẹ́ bí àlàyé Anom, ìgbésẹ̀ yìí tako àǹfààní ìṣíwájú tí wọ́n kọ́kọ́ fún ẹgbẹ́ Miyetti Allah bí wọ́n ti ké sí gbogbo àjọ agbófinró kí wọ́n wà lójú lalákàn fi ń ṣọ́rí láti dènà ìgbésẹ̀ fífi ẹran jẹ káàkiri ìpínlẹ̀ Cross River. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn wà nínú ìwé ìròyìn Vanguard tó jáde lónìí. Ìjọba ìpínlẹ̀ Kebbi ti pàṣẹ kí wọ́n ti gbogbo iléèwé ìjọba àti aládàáni jákèjádò ìpínlẹ̀ lẹ́yìn gulegule ìṣòro ààbò tí ó ṣe àpẹẹrẹ ìgbà àkọ́kọ́ irú rẹ̀ láti bíi ọdún díẹ̀ sẹ́yìn. Wọ́n ṣàlàyé wípé ìgbésẹ̀ yìí ta bá gbogbo iléèwé gíga ìpínlẹ̀ yàtọ̀ sí iléèwé ẹ̀kọ́ṣẹ́mọṣẹ́ nọ́ọ̀sì ní Birnin Kebbi. Ìkéde yìí wáyé nínú àtẹ̀jáde àná láti ọwọ́ Kọmíṣánná fún Ètò Ẹ̀kọ́ Alákọ̀ọ́bẹ̀rẹ̀ àti Sẹ́kọ́ńdìrì Halima Bande àti Kọmíṣánná fún Iléèwé Gíga Isa Abubakar Tunga. Pande ní ìgbésẹ̀ yìí wáyé láti fi dènà ìkọlù akẹ́kọ̀ọ́ àti olùkọ́ pẹ̀lú lemọ́lemọ́ ìkọlù tó ń wáyé ní àwọn apá ibìkan ní ìpínlẹ̀. Ó ní ohun tí ó jẹ wọ́n lógún jùlọ lákòókò yìí ni ààbò àwọn ọmọ wọn. Àtẹ̀jáde yìí ṣàlàyé wípé bí wọ́n ti ti gbogbo iléèwé ìjọba àti aládàáni pa jẹ́ ìgbésẹ̀ tí wọn kò lè fojú tẹ́ńbẹ́lú láàárín ìṣòro ààbò tó ń dojúkọ ìpínlẹ̀. Ìgbésẹ̀ yìí ti wá kó bá ogunlọ́gọ̀ iléèwé sẹ́kọ́ńdìrì títí kan iléèwé olójoojúmọ́ boarding àti ti aládàáni tí ó wà káàkiri ìjọba ìbílẹ̀ 21 ní ìpínlẹ̀. Ọ̀pọ̀ òbí ni wọ́n ti fi ẹ̀hónú wọn hàn lẹ́yìn ìkọlù àwọn akẹ́kọ̀ọ́bìnrin ní Maga. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Kò tí ì pé wákàtí 24 tí ìjọba ìpínlẹ̀ Adamawa ní kí wọ́n ti gbogbo iléèwé boarding pa ní ọlọ́pàá fi rí ajínigbé mẹ́ta mú láàrin ìpínlẹ̀. Nínú àtẹ̀jáde àná láti ọwọ́ agbẹnusọ ọlọ́pàá ìpínlẹ̀ SP Sulaiman Nguroje ni wọ́n ti ṣàlàyé wípé ìgbésẹ̀ yìí wáyé lẹ́yìn àfisùn tí àwọn gbà ní ọjọ́ 19 oṣù kọkànlá ọdún 2025 láti ọ̀dọ̀ olùgbé abúlé kan ní ìjọba ìbílẹ̀ Song wípé òun gba ìpè láti ọ̀dọ̀ ẹnìkan tó ń dúnkookò mọ́ ọn lórí aago láti béèrè fún mílíọ̀nù 2 náírà, àìjẹ́ bẹ́ẹ̀ àwọn á wáá jí i gbé tàbí ṣekú pa á. Nguroje ní bí àwọn ṣe gba ẹ̀sùn yìí ní Kọmíṣánná Ọlọ́pàá Dankombo Maurice darí igbákejì rẹ̀ SID Yola láti bẹ̀rẹ̀ ìwádìí kí wọ́n sì rí i dájú wípé ọwọ́ tó oníṣẹ́ láabi yìí. Níbi àpatẹnujẹ́wọ́ ni àwọn afurasí mẹ́tẹ̀ẹ̀ta ti jẹ́wọ́ sí ẹ̀sùn bí wọ́n ti rí SIM card tí wọ́n fi ń pè gbà ní ọwọ́ wọn gẹ́gẹ́ bíi ẹsíbíìtì. Kọmíṣánná ọlọ́pàá wàá gbóríyìn fún gbogbo àwọn òṣìṣẹ́ ọlọ́pàá tí wọ́n lọ́wọ́ nínú àṣeyọrí yìí bí ó ti fìdí ẹ̀ múlẹ̀ àfojúsùn ẹkùn wọn láti ṣe ìdánimọ̀ àwọn ọ̀daràn láàrin ìpínlẹ̀, fi ọwọ́ ṣìnkún òfin mú wọn kí wọ́n sì fi wọ́n jófin. Ọjọ́ Àbámẹ́ta ní ìjọba ìpínlẹ̀ Adamawa pàṣẹ kí wọ́n ti gbogbo iléèwé bọ́ọ̀dìn tìjọba àti aládàáni. Nínú àtẹ̀jáde láti ọwọ́ Kọmíṣánná fún Ètò Ẹ̀kọ́ àti Ìdàgbàsókè Ọmọ Ènìyàn Dr. Umar Pella ni wọ́n ti ṣàlàyé wípé ikú tó ń pojúgbà ẹni, òwe ńlá ló ń pa fún ni. Ó ṣàlàyé wípé Gómìnà Ahmadu Fintiri ṣe ìpinnu yìí láti lè dènà irúfẹ́ ìkọlù tí ó wáyé ní ìpínlẹ̀ Niger àti Kebbi níbi tí wọ́n ti jí ọ̀pọ̀lọpọ̀ akẹ́kọ̀ọ́ gbé. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí.
Alákòóso ìjọ Living Faith Church Worldwide, Bíṣọ́ọ̀bù David Oyedepo tún ti ṣe ìkìlọ̀ rẹ̀ ọdún 15 sẹ́yìn lórí ìṣòro ààbò Nàìjíríà lẹ́yìn ìkọlù sí àwọn ilé ìjọsìn níbi tí wọ́n ti ṣekú pa ọ̀pọ̀lọpọ̀ èrò ìjọ tí wọ́n jí àwọn mìíràn gbé. Èyí ń wáyé bí orílẹ̀-èdè Italy ṣe jẹ́ orílẹ̀-èdè kejì G7 lẹ́yìn United States láti béèrè fún ìfòpin sí ìṣekúpa àwọn Kìrìsìtẹ́nì lórílẹ̀-èdè Nàìjíríà. Bí a kò bá gbàgbé wípé àìpẹ́ yìí ni ààrẹ US Donald Trump lérí àti lo iléeṣẹ́ ológun tako Nàìjíríà bí ìjọba àpapọ̀ bá kọ̀ àti fòpin sí ìṣekúpa Kìrìsìtẹ́nì lórílẹ̀-èdè. Níbi ìsìn ẹlẹ́ẹ̀kẹrin tó ń ṣáájú ìsìn Ṣílò ní Oyèdépò ti fi ẹ̀hónú rẹ̀ hàn lórí ipò tí orílẹ̀-èdè wà. Ó ní àwọn nǹkan tó ti ń ṣẹlẹ̀ láti bíi ọ̀sẹ̀ 2 sẹ́yìn, pàápàá jù lọ ní Nàìjíríà, jẹ́ ìpòrúurú ọkàn. Ìgbésẹ̀ oníkánmọ́kánmọ́ gbọ́dọ̀ wà pẹ̀lú àdúrà láti fi fòpin sí ìṣekúpa yìí lẹ́ẹ̀kan náà. Ènìyàn kò gbọ́dọ̀ fi ẹ̀mí ṣe pàṣípààrọ̀ nítorí ìgbádùn tirẹ̀. Gbogbo ẹ̀jẹ̀ aláìṣẹ̀ tí wọ́n ti ta sílẹ̀ ló ń béèrè fún ẹ̀san. Gbogbo àwọn oníṣẹ́ láabi wọ̀nyí ni yóò fi ẹ̀mí wọn dí. Olùṣọ́-àgùntàn fìdí ẹ̀ múlẹ̀ wípé kò sí ẹní jẹ́ ọmọ Nàìjíríà ju òun lọ, gbogbo wa la fi gbòǹgbò múlẹ̀, a mọ̀ wípé agbára ju agbára lọ ṣùgbọ́n kò sí agbára tó ju agbára Ọlọ́run. Bí ó ti rọ èrò ìjọ rẹ̀ kí wọ́n bẹ̀rẹ̀ àdúrà ìṣọ́ òru, ó ní gbogbo wa la jọ máa ṣe ìkọlù òru pẹ̀lú àdúrà. Bíṣọ́ọ̀bù tẹnumọ́ wípé bí Ọlọ́run bá dá sí ọ̀rọ̀ Nàìjíríà, gbogbo ìyẹ́ àwọn onígbéraga ló máa gé, Nàìjíríà ò ní dèrò ẹ̀yìn. Òun fẹ́ kí wọ́n gbọ́ ohun tóun ń sọ nítorí ọ̀rọ̀ wọ̀nyí ń jáde láti ẹnu wòlíì tí iná ẹ̀mí rẹ̀ ń jó lọ́wọ́lọ́wọ́. Ní báyìí, ìjọba ilẹ̀ Italy náà ti gbè lẹ́yìn ààrẹ US láti bu ẹnu àtẹ́ lu ìṣekúpa Kìrìsìtẹ́nì ní Nàìjíríà. Nínú àtẹ̀jáde pẹ̀lú ọ̀rọ̀ tó nípọn tí Prime Minister Italy Giorgia Meloni fi sí orí ẹ̀rọ ìbánidọ́rẹ̀ẹ́ X ni ó ti ṣe àpèjúwe rẹ̀ ní "renewed violence" tako ìlú àwọn Kìrìsìtẹ́nì, wípé ìkọlù yìí kò ṣe ìtẹ́wọ́gbà, òmìnira ẹ̀sìn jẹ́ ẹ̀tọ́ tí kò ṣeé dùnà. Bí ó ti ké sí ìjọba Nàìjíríà kí wọ́n tètè ró ètò ààbò àwọn Kìrìsìtẹ́nì lágbára àti gbogbo ìlú tí wọ́n ti ń ṣe ẹ̀sìn, kí wọ́n sì fi gbogbo àwọn oníṣẹ́ láabi jófin. Meloni wàá fi ìṣọ̀kan rẹ̀ hàn sí àwọn tí wọ́n fi ara kááṣá àti ìlú ní Nàìjíríà tí ọkàn wọn kò dé lọ́wọ́ ewu látàrí ìgbàgbọ́ wọn. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Vanguard tó jáde lónìí. Kókó inú ìwé ìròyìn àsìkò yìí kò ní jù báyìí lọ. Ẹ pàdé mi ní ìrọ̀lẹ́ fún àkọ́tún ìròyìn. Kí a tó lọ, ẹ má ṣaláì fi àkíyèsí yín ránṣẹ́ kí ẹ sì bá wa subscribe sójúnà wa lórí YouTube kí kókó inú ìwé ìròyìn lè máa tẹ̀ yín lọ́wọ́ ní kíákíá.